Mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn, mo kí gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Kíkí tí mo kí kò ń ṣọmọ Yorùbá nìkan bọ̀, ọmọ Yorùbá ló wà important jù nínú èkí mi, torí pé àwa la jọ gbọ́ra wáyé dáadáa, òun ló fà á. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dúró tì mí. Mo fẹ́ sọ̀rọ̀ bọ̀dá mi Tani Ọlọ́run ni. Kì í ṣọmọ àlè, ọmọ Yorùbá ni. Èmi náà kì í ṣọmọ àlè, ọmọ Yorùbá ni mí. Ká sọ wípé with ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, tí kì í ṣe pé bóyá wọ́n ya Kùránù kan, ẹ̀kọ́ tó bá yẹ kí wọ́n ya Kùránù kan ni a lè máa drag ẹ̀ o. Ìwé anybody ni, kì í ṣe ìwé bí mi ṣe ṣe Muslim mọ́ Kùránù lè lọ́dọ̀ mi o. Let me show you. Mo ti jí láàárọ̀ yìí, sometimes mo kà á nígbà èmi àtàfà àfà kan pè mí, wọ́n ṣàdúrà fún mi nínú àwọn afátàjọ wà níṣá. So àwájọ ka Yàsín, àdẹ̀jọ ka. Èmi ò ń jó Kùránù náà because kò ṣẹ mí, kò sí nǹkan tó fẹ́, kò sí, kò ṣẹ mí náà. Mi mọ ibi tó ti wá, I can't explain. So mo ṣàmọ̀ pé wọ́n kọ́ wa ní kéwú nígbà yẹn, àdẹ̀mọ́. Thank God pé àti ẹ̀ bá àti ẹ̀ mọ́ kéwú, aṣáàmọ̀ sájà tá lè fi ṣàdúrà ṣínà, àdẹ̀mọ́ wádùá tá lè fi ṣílẹ̀kùn ọ̀la, àmàlábùtàrà káífà tàbátì àdá tá lè fi jagun ọ̀tá, àmọ́ kùrìsíù láti fi jagun olúborí, iná àti iná láti fi gba agbára ọ̀tá mọ́lẹ̀. Gbogbo àwọn àṣírí yẹn làwa náà mọ̀. Mo fẹ́ fi opportunity bẹ gbogbo ẹ̀yin tí bọ̀dá Tani Ọlọ́run ṣẹ̀. Kò sí ẹni tó máa rìn láyé yìí torí ẹ̀ kò ní mì. Àtẹni tó ń bẹ̀bẹ̀, àtẹni tó ń bẹ̀bẹ̀ fún, àtẹni tí wọ́n ń bẹ̀, gbogbo wa pátápátá lẹ́lẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àmọ́ ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé àmọ̀ọ́mọ̀ dání, ẹ̀ṣẹ̀ kan dẹ̀ wà tó jẹ́ pé àìmọ̀ọ́mọ̀ dání. Torí pé àyà Alukuran kan wà, ẹ má jẹ́ ń lọ fà lórí ẹ̀, ẹ má jẹ́ ẹ jẹ́ ń bọ́lẹ̀ ń bẹ̀. À ń rìn, à ń tẹ kòkòrò mọ́lẹ̀ tá à ní mọ̀ pa tẹ kòkòrò mọ́lẹ̀. Ó sì láwọn kòkòrò míì tá a máa rí, tá a máa mọ̀ọ́mọ̀ pa. Ṣe é rántí pé kòkòrò yẹn lóró tiẹ̀, báwa náà ṣe ní ìwà tiwa nínú? Àmọ́ torí oró tí ó wà lára kòkòrò yẹn ló já lù ú pa, àdáríjì, especially ejò, àkekèé àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ẹ̀dá Ọlọ́run náà ni wọ́n? Àmọ́ torí pé èyí jù mí, èyí jù ẹ́, èmi ò jù ẹ́, àfẹ́ wọn nínú ilé wa torí ti nǹkan tí àwa ní, because our own self, àwa lù wọ́n pa. Ẹ̀dá Ọlọ́run dẹ̀ ni wọ́n, àjọ ń ṣe Ọlọ́run ni. Mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin àfáà nílé lóko, tẹ́ ẹ bá wò pé nǹkan tí bọ̀dá Tani Ọlọ́run ó ṣe fún yín, mo fi the return of my birthday, lọ́jọ́ tí wọ́n bí mi, ọjọ́ kejì rèé, pẹ̀lú ìdùnnú àtayọ̀ àtàláfíà tó wà nínú ayé mi, pẹ̀lú the freedom, the power, the love tí olóyè Sunday Igboho tí mo ní sí wọn, tí wọ́n dẹ̀ ní sí mi. Ẹ jẹ́ kí n involve orúkọ wọn báyìí. Ẹ má bínú, bàbá mi Ìgbòho ṣà, pé mo dárúkọ yín láàrin yẹn, but the love and the happiness ni ó mú mi ṣerú program tí mo ṣe yìí. Ẹ dákun, ẹ̀yin àfà, ẹ bá wa fi bọ̀dá Tani Ọlọ́run lẹ̀, ẹ bá wa fi wọ́n lẹ̀. Àwọn kan wà tó máa bú wọn pé wọ́n ṣe làfẹ́ rí, wọ́n ṣe ló gbá, wọ́n rape, wọ́n jalè, wọ́n ṣe criminal. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, òfin ẹ̀ náà ni pé kí wọ́n apologize, kọ́ má dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. That's what you are talking, defamation of character, ìbanilórúkọ jẹ́, sọ̀rọ̀ síyàn kíní kan bẹ́ẹ̀ ni. So ẹ jọ, nílé lóko, èmi ò gbọ́rọ̀ ìṣẹ̀ṣe wa o, mi ò gbọ́rọ̀ Islam wa o, mo gbọ́rọ̀ humanity wa ni. Kò yé tó tá a bá ní ká sọ̀rọ̀. Èmi tí mo sọ̀rọ̀ náà, oníṣẹ̀ṣe ni mí, but èmi ò rò pé ó necessary kí n máa báyọ̀ drag lórí nǹkan tí mo mọ̀ tẹ́lòmíì ò mọ̀, àti nǹkan tẹ́nìyẹn mọ̀ tèmi ò mọ̀. Kò ní mí ní nǹkan tí n bá mọ̀ tó bá rú mi lójú, máa kọ́ ẹ̀kọ́ ń pa ẹ̀ ni. I can't drag about Islam. Mi báyọ̀ argue rí ẹ̀ Islam dá, Islam dá. Do your own, that nǹkan tó mọ̀ ni. Me, I did my own, nǹkan tí mo mọ̀ ni. Torí tó bá ní kí n odùfá 16 báyìí sí, tó bá ní kí n bẹ̀rẹ̀ sí ní ìtúlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, mo mọ̀ ń pa ẹ̀ díẹ̀, but tó bá ní kí n ka látòrí Fatia dé kúlíwà láwùkọ́ ló parí ẹ̀, ìwọ̀nba ni mo lè ṣe mọ́. Kò yé, ìwọ̀nba ni mo lè ṣe mọ́. Nísìnyí, nǹkan tí ó yẹ kí n drag lórí ẹni kí tó bá ní kí n sọ̀tàn Ànábì Muhammad, èmi ò mọ̀ ọ́ lọ fà, but èmi ṣáà mọ̀ yín pé nínú orúkọ ẹ̀, wọ́n sọ Ànábì Muhammad ní Adékúnlé, àbí mo ṣì ẹ̀yin mùsùlùmí? Bí àárín yẹn ṣe jẹ́ òye mi. Àmọ́ gbogbo nǹkan tó ṣókùnkùn láyé, ó ṣe kedere lójú Ọlọ́run Ọba. Èmi máa ṣe program láti make peace ni.
Yàtọ̀ sí pé téèyàn bá gbéná wojú ẹkùn mi, normal normal yẹn yàtọ̀ o, but lórí pé èèyàn fẹ́ dá sí nǹkan tí ò kàn, èèyàn gbọ́dọ̀ make peace ni. Mẹ́wàá ó tún kàn mí náà, torí pé gbogbo Yorùbá ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kàn. Àmọ́ mo rí i pé a lot of Yorùbá, wọ́n ti fi ẹ̀sìn damage system wa. Ibi tó pọ̀ lọ oníkálukú bá ṣiṣẹ́ sí, manage, maintain ara ẹ̀ ń bẹ̀, kò yé. So mo fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run tẹ́ ẹ gbé dání yẹn, tó bá yẹ pé Ọlọ́run wà important sí yín lóòótọ́, àti lọ́ọ̀yà tó ń bá àwọn àáfàá ṣẹjọ́ ni o, àtẹ̀yìn àáfàá tẹ́ ń ṣẹjọ́ ni o, àtẹ̀yìn lọ́ọ̀yà Tani Ọlọ́run o, àti Tani Ọlọ́run tó ń bá ṣẹjọ́ o, ẹ fi yòókù lẹ̀ fọlọ́run. Ẹni tọ́lọ́run ò bá ti bà lórúkọ jẹ́, orúkọ rẹ̀ kò lè bàjẹ́. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wá dákun, mo bẹ̀ yín nítorí Aláwù tẹ́ ẹ gbé dání àtẹlẹ́dùmọ̀rì táwa náà gbé dání. Mo bẹ̀ yín, ẹ yááfì bàbá Tani Ọlọ́run fún ìyá wọn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ yááfì, ẹ má sọ pé kán di mùsùlùmí dandan, ẹ fi ilẹ̀. Tójú bá ti là, ó ti là nìyẹn. Ìran Yorùbá dẹ̀ ní ó níbi tá a ti ṣẹ̀wá. Bọ́mọdé ò bá bá tó àbárọ̀bá, ẹ̀jẹ̀ á ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀, dandan ni. So ní tèmi báyìí, tí n bá ní kí n rò ó, dàbí pé nǹkan tó ṣe ń dìlé bọ̀dá Tani Ọlọ́run, bóyá some argument ni o, àbí pé èmi tún rò lẹ́lẹ́kejì, ẹ má bínú o, pé bóyá ẹ fẹ́ kàn di Muslim. Kì í ṣe pé wọ́n kà yín tẹ́ ẹ pé, tẹ́ ẹ bá dẹ̀ pé náà, irú ẹ̀yin tẹ́ ẹ ń ṣe yẹn náà, inú Ọlọ́run dùn sí. Nínú ìṣẹ̀ṣe náà, kì í ṣe pé wọ́n kà wọ́n tí wọ́n pé. Ẹni tí ò bá ṣe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe nǹkan tá a bá láyé, ẹni tí ò bá ṣe kò ní mínì. Òun ló máa mọ ibi tára ẹ̀ kù sí, òun ló máa mọ nǹkan tó fẹ́. But mẹ́wàá gbogbo wa nílé ayé pátápátá, yàtọ̀ sáwa tá à ń sọ ní gbangba, coded ní gbogbo wa à ń ṣe, coded ní ajewé. Ẹni tí ò jewé, tí ò jegbò, tó náà òun jẹ́rí, irọ́ ló ń pa. Ọlọ́run ti fi àṣẹ sí gbogbo nǹkan tó wà láyé lára. Bọ́lọ́run ṣe fi ẹ̀mí sí àwa ọmọ èèyàn lára, tá a dẹ̀ lè sọ díẹ̀, a dẹ̀ máa láyé ẹ̀, a dẹ̀ lè sọ ń pa ẹ̀. A kò mọ̀ pé yẹ̀pẹ̀ ní gbogbo wa. Wá ní inna lillahi wa inna ilaihi raji'un. Wá ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, ibẹ̀ náà ló sì padà sí. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, kábíyèsí rẹ̀ Lédùmarè, kábíyèsí rẹ̀ ọba tó dálé ayé, ìbà o. Òye yín, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, àlejò ayé ni wá, ibẹ̀ náà la sì padà sí. Ẹ wá wo pé ṣé mọ̀kàn tó fa àrọ̀ wáyé ni pé inú àtijọ́ tí olóyè Sunday Igboho ti dé, nínú mi ti ń dùn. Kódà gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo ń yọnu sí wọn. Yàtọ̀ sẹ́ni tó bá ti fẹ́nu àbùkù kan bàbá mi, òun ló máa rí ìdààmú ayé, torí pé mo ready àti bá tiẹ̀ jẹ́. Torí má nìyẹn try. Ojú wo làwọn ẹbí ẹ fi ń wò nígbà tí wọ́n wà ní Benin Republic? Ojú wo làwọn àna ẹ fi ń wò? Ojú wo làwọn ọmọ Yorùbá gangan fúnra fi ń wò? Ṣé a rò pé wọn ò gbọ́n ni? Kì í ṣe pé ẹni yóò gbọ́n, wọ́n mú ilé ayé kéré ni, wọ́n mú ilé ayé simple. Torí tó bá yẹ pé ẹni tó gbélé ayé le ni, ẹni tó yẹ kó máa kó ẹsẹ̀ sórí èèyàn kan, máa nu ẹsẹ̀ lórí ẹlòmíì ni, kẹ́ni ẹ máa gba salary, kò ní l'option. Ìwọ tó rí jẹ, tó rí mu, tẹ́nìkan wá gbẹ́sẹ̀ lé ẹ lórí pé kọ́ máa nu ẹsẹ̀ lórí ẹ, kó dẹ̀ máa gba bí 100,000 lé month, ó ní l'option, kò ṣiṣẹ́ ní Nàìjíríà. Bọ̀ irú ẹni yẹn wá fira ẹ lẹ̀, ó gbé aṣọ mímọ́ pamọ́, wọṣọ dídọ̀tí, ó wá sọ pé Yorùbá, ó yá, ẹja lọ lóko ẹrú. Àwọn tó tún jẹ́rú yẹn náà, púpọ̀ nínú wọn ló tún wá ń gbèsè ẹ̀yẹ́ṣẹ́ rí bí tá a bára wa dé. Orí ọ̀rọ̀ bọ̀dá mi Tani Ọlọ́run ni mo wà. Ọ̀rọ̀ Chief Sunday Igboho kọ̀ mọ́ ń jó mi lára, nítorí pé mi tí láti ìgbà tán ti bí mi, mi tí ìrírú ẹ̀rí kéèyàn dáa kó jéèyàn kó wá máa jà fún ẹni tí ò jéèyàn, mi tí ìrírí. I have a father, we all have a father tí bàbá wa ò tí ì ṣerú ẹ̀rí. My father serve Nigeria ni, kò serve generation tiẹ̀. Tó bá serve generation tiẹ̀ ní ànífojú winá débi pé àṣẹ̀ṣẹ̀ ọ́zù ó yẹ ká bówó ńlẹ̀ ni. Bàbá ò ní wùwà pọ́mọ tó ní bàbá òun là á kí wọn kú iṣẹ́ o, pé wọ́n bí wa sáyé o. Àmọ́ mo kàn tún sọ̀rọ̀ Nàìjíríà ni látara àwọn òbí tiwa. Wọn ò fara gbàyà bí olóyè Sunday Ìgbòho yìí, olóyè kí n mú wọn as daddy, pé ah, ẹni tóbi lọ́wọ́ mi gan, ó tóbi lọ́wọ́ mi gan, ó tóbi lọ́wọ́ ayé gan. If you don't know the value, má bínú, ò nírú ẹ̀ ló fà á. But bí èmi ṣe jẹ́ ọmọ akíkanjú nínú ẹbí mi ló jẹ́ kí èmi náà wo feelings. I know the feelings, I know Chief Sunday Igboho feelings. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wà behind the case Tani Ọlọ́run, mi ìfẹ́ máa dárúkọ ẹ̀yin àfáà, but màá dárúkọ Bọ̀dá Lateef Adépọ̀jù Akadip. I love you so much. Since beginning tẹ́ ti ń ṣe program lákùrẹ́ ni mo ti máa ń wò yín. I am begging all of you, dé gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ wà behind, ẹ jáwọ́ nínú case Tani Ọlọ́run. Ẹ jẹ́ kọ́lọ́run jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ tẹ̀yin náà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bọ̀dá mi, ẹ jẹ́ ká rò ó dáadáa o pé ilẹ̀ Yorùbá yìí kò sí bákan méjì ń bẹ̀. Àmọ́ nǹkan tó dí fún wa nílẹ̀ Yorùbá. So I just came to beg on behalf of myself, on behalf of Tani Ọlọ́run. Ẹ bá mi dáríjì wọn, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ọlọ́run kò ní padà lẹ́yìn gbogbo wa o. Ẹ ṣé.